Sórí tó o bá sọ fún ẹ gan sẹ, tó o bá tẹ̀ dé ìlú òyìnbó rí, at least ìwọ náà ṣáà ti máa rí oríṣiríṣi fídíò, oríṣiríṣi àwòrán bí ẹ ló ń pè ní London Bridge. Koiki Media, gbogbo ìgbà tí máa ń sọ pé Nigeria is the impediment to our lives, kò jẹ́ ká move forward, ó ti bà ayé ara ẹ̀ jẹ́ tó ń ṣe tiwa. Kí la ṣì wá ń ṣe nínú Nàìjíríà? Ìyẹn ni kò yé àwa. Ẹ já kúrò nínú ìlú òfò, ìlú tí kò rí ọ̀nà tí ó lè fi move forward. Sórí news platform page ní bíbáyìí. So ẹ jẹ́ ká kúrò ní Nàìjíríà, ká bẹ̀rẹ̀ ayé tuntun, káyé wa lè ní ìrọ̀rùn, ká lè ní ìlọsíwájú. Koiki Media, bringing the world closer to your doorstep.